Dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba funfun tó ń ṣe funfun, tó ń jẹ funfun, tó ń mu funfun, tó ń fi funfun ṣọlá, ọba tó ju gbogbo ọba lọ, àrí ìró àlá, elétí gbáròyé, kábíyín ò sí Elédùmarè, ẹ ṣé. Adédoyin Kúkọ̀yí lèmi jẹ́. Ìmọ́dọ̀tun dẹ̀ lètò tá a mú wá fún yín. Ṣé láfíà la bá yín? Láṣẹ lọ́wọ́ Ọlọ́run, èrè á wọ gbogbo iṣẹ́ tá a bá dáwọ́lé. Lórí ètò Ìmọ́dọ̀tun lénìí, gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti mú àkọ́tun ètò wá fún yín. Òwe Yorùbá, àṣà, ìṣe àti èdè, òun la máa ń gbé yẹ̀wò lórí ètò yìí. Lénìí, ìkan nínú ẹ̀ la mú wá. Òwe Yorùbá kan ló sọ wípé ọ̀bẹ sì ló ń bọ́mọ ṣeré, ẹni ò mú, ó wá mú tán, ṣe ló bu mọ́ lọ́wọ́ gbẹrẹgẹdẹ. Kí ni àwọn Yorùbá ń pè ní ọ̀bẹ ṣìlò? Ọ̀bẹ ṣìlò jẹ́ ọ̀bẹ tí wọn ò pọ́n, ọ̀bẹ tí ò mú. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, wọ́n máa ń lo irú ọ̀bẹ báyìí ní oko. Tí wọ́n bá sun iṣu tán, wọ́n á fi há. Àwọn míì, wọ́n á mú ọ̀bẹ yìí, wọ́n á fi bu iyẹ̀pẹ̀ sí inú irúgbìn, nítorí pé kì í ṣe ọ̀bẹ tó mú. Ìgbàgbọ́ Yorùbá dẹ̀ ní pé ọmọdé lè fi irú ọ̀bẹ bẹ́ẹ̀, wọ́n lè fi ṣeré, àyà wọn ò ní já. Àmọ́ tí wọ́n bá wá ní ó mú tán, ńṣe ló bu ọmọ lọ́wọ́ gbẹrẹgẹdẹ, kí ni wọ́n ń gbìyànjú àti sọ? Ohun tí Yorùbá ń gbìyànjú àti sọ fún wa ni pé ká má gbàgbé pé ọ̀bẹ ṣìlò ọ̀bẹ ni. Ó mú kò mú, ọ̀bẹ ni. Irin pẹlẹbẹ òun ni wọ́n fi ṣe. Ó dẹ̀ lè ṣọṣẹ́. Bí àpẹẹrẹ, ejò lóró nú àbí kò lóró nú, ó wá rí olóò máa dúró. Báwo la ṣe mọ̀ èyí tó lóró nú àbí èyí tí ò ní? Àbí ìbọn nápátí kò lápátí, ta ló máa jẹ́ kán kọjú ìbọn sóhun? Ìdí nìyí tí àwọn Yorùbá tán fi ń parí òwe bẹ́ẹ̀. Ohun tí Yorùbá ń gbìyànjú àti sọ ni pé ohunkóhun tá a bá mọ̀ pé ó lè ṣe wá lọ́ṣẹ́, ká jìnnà sí i, ká yẹra fún, kò dìgbà tó bá ṣe wá lọ́ṣẹ́ ká tó wá tìka àbámọ̀ sẹ́nu. Èyí tá a tún rí mú wá fún yín lórí ètò lénìí, ilé tiwa tó lọ báyìí, báwọn Yorùbá náà lọ ní ṣíún báyìí, òun lọ bẹ oge. Àdúrà tèmi sí gbogbo wa ni pé kí ẹlẹ́mìí kó má gbà á. Ẹ̀yin tá a fẹ́ fi sílẹ̀ láyọ̀ àti ìdùnnú, ẹ̀yin náà là á dé bá. Àwa yìí náà lẹ́ẹ̀tún máa rí. Adédoyin Kúkọ̀yí mò ń jẹ́. Ìmọ́dọ̀tun lètò.